الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله
Wọ́n ti gbọ́, wọ́n ti gbọ́.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. Àwa tí a ṣẹ̀ṣẹ̀ ń dé, kí á tó jókòó, kí á mú níbẹ̀ yẹn ká ṣe àlùwàlá. Bá ṣe ń ṣe àlùwàlá, ká gbìyànjú ká máa fi àwọn nylon yẹn, ká jọ torí tọ́lọ́, ká máa fi sínú àwọn basket yẹn, kó lè bá a dín ojúṣe àwọn tí ó jẹ́ elétò ní ààyè, kó lè bá a dínkù. Ìyẹn àkọ́kọ́. Bákan náà, àwa tí àìtí san zakatul fitri, ká tún ra wa létí dáadáa. Ẹ já súnmọ́ àwọn elétò ń bẹ̀ yẹn kí á lọ san zakatul fitri wa. Gbogbo ìta bá fẹ́ yan ń bẹ̀, bí àti ẹ̀wà ni, ìrẹsì ni, jéró ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ká súnmọ́ àwọn elétò. Ní tí ó bá jẹ́ tí wọ́n fi quantify ẹ̀ tó jẹ́ oye owó ẹ̀, àbí nǹkan yẹn náà gbé dání wá síbí, ká lọ gbé sí ibẹ̀ yẹn kó tó di pé wọ́n kí ìrun sọ̀látul fitri, kọ́lọ̀ kí ó gbà ní ìjọsìn fún wa. Allahu akbar, Allahu akbar, Allahu akbar. La ilaha illallah, Allahu akbar, Allahu akbar. Allahu akbar. La ilaha illallah, Allahu akbar, Allahu akbar. Walillahil hamd. Allahu akbar, Allahu akbar, Allahu akbar. La ilaha illallah, Allahu akbar, Allahu akbar. Walillahil hamd.
À ń ṣe ìtúnu àwẹ̀ lọ́wọ́lọ́wọ́. Bákan náà la tún wo ọdún iléyá níwájú. Ọlọ́run jẹ́ kó dé bá wa láyé, kó dé bá wa láàyè àtàlàáfíà, kó má dé bá wa nínú sàárè. Ọlọ́run kí ó gba ti ọdún yìí kó gbà ní ìjọsìn lọ́wọ́ ẹnìkọ̀ọ̀kan wa. Walillahil hamd.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
Pay and collect, pay and collect, pay and collect. Pay and collect.
Ẹ̀yin lẹ mọ̀, ó là ta dáadáa.
الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
Náà, ẹ jẹ́ kí á dìde fún sáfù. Sáfù.
لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
الله أكبر. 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 الله أكبر.
الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا صراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. ولقد خلقنا الإنسان ونعلم ما توسوس به نفسه ونحن أقرب إليه من حبل الوريد. إذ يتلقى المتلقيان عن اليمين وعن الشمال قعيد. ما يلفظ من قول إلا لديه رقيب عتيد. فألقياه في عذاب الشديد. الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. قال لا تعتسموا لدي وقد قدمت إليكم بالوعيد. ما يبدل القول لدي وما أنا بظلام للعبيد. ذلك اليوم الخلود لهم ما يشاءون ولدينا مزيد. الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. يا عباد الله، أوصيكم ونفسي أولا بتقوى الله عز وجل، مصداقا لقوله تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. Nbomi ani lahu maqalidu samawati wal ard. A ní ìwọ Ọlọ́run Ọba, gbogbo kọ́kọ́rọ́ sánmọ̀ méjèèje àtilẹ̀ méjèèje, ọwọ́ wọn Ọlọ́run Ọba ló wà. Kọ́kọ́rọ́ ikú, ọwọ́ ẹ̀ ló wà. Kọ́kọ́rọ́ ìṣẹ̀mí, ọwọ́ ẹ̀ ló wà. Kọ́kọ́rọ́ ìdùnnú, ọwọ́ ẹ̀ ló wà. Kọ́kọ́rọ́ ìbànújẹ́, ọwọ́ ẹ̀ ló wà. Kọ́kọ́rọ́ àgbéga, ọwọ́ ẹ̀ ló wà. Kárẹ̀ èèyàn ńlẹ̀ náà bákan náà, ọwọ́ ẹ̀ ló wà. Ó ṣe pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ èṣù, gbogbo àwọn tó kó sódì wọn nínú òkùnkùn, inú òkùnkùn tó fi wọ́n sí yẹn, bí wọ́n bá rìn títí tí fa ibi tí wọ́n gbẹ̀yìn ẹ̀ sí nílé òkùnkùn láìlé tí ṣe dáa náà. Aṣáájú Ọlọ́run bá pè wọlé.
Ọlọ́mọ ṣèpè wa ní ti Jahannama, ṣèpè wa ní ti àlìjánná. Ẹ̀yin ilé, ẹ̀yin ọmọ ya, mo rọ ẹ̀mí ara mi, mo sì rọ ẹ̀yin ẹ̀mí, mo rọ ẹ̀yin náà ẹ̀kẹ́jà bẹ̀rù Ọlọ́run. Kò sí tọ́lọ́ ṣe ní ká bẹ̀rù òun, kò ju wípé àánú ẹ̀ ló ní lórí wa, kò fẹ́ ká bẹ́ṣù lọ. Àánú ẹ̀ bí ti báwo? Ọlọ́run ọba ti dá àlìjọ́nà àti iná kó tó dẹ̀mí àtẹ̀yìn. Àlìjọ́nà àti iná yìí, ẹnìkọ̀ọ̀kan wa ti ní àyè inú ilé méjèèjì yìí. Níta bá wá ṣe, òun ló sọ ibi tá a fẹ́ lọ. Ọlọ́run ní ká wálé ayé, ká wá fira wa ṣe ra wa ni. Wọ́n fọwọ́ ara ẹ̀ ṣe ibi tó bá ń wù ẹ̀. Ìmọ̀ kó o kúnlẹ̀ ọ̀fẹ́ ṣiṣẹ́, kó o kúnlẹ̀ sálìjọ́ náà, àbí kó o ṣiṣẹ́ kó o kúnlẹ̀ síná. Òun náà ló sì sọ nínú àwọn súrà tá a kà nínú Alukurani yẹn, nínú òrùtàkì pé lẹ́yìn nínú Suratul Qaf, ẹ̀yọ́ mọ̀ ya, Ọlọ́run tẹ̀mí mi àti yín létí pé láàrin àsìkò tá a fi ń ṣẹ̀mí àti àsìkò tá a máa fi kú, àsìkò ìdánwò wa ni. Inú ìdánwò náà lè pẹ̀lú yín wà yìí. Níjọ́ tí kú bá ti dé, òun síkìrà pẹ̀sì ọ̀pọ̀ ìdánwò tẹ̀ parí. Ìdánwò tó wá parí, ọ̀pọ̀lọpọ̀ ni ó máa sọ wípé ẹ ó ti ń sọ pé ikú, ikú, àwọn èèyàn ti ń kú láti dáhùn náà, ẹ àti àwọn ọmọdé kó adé ní òun òde. Ànábì sallallahu alaihi wasallam òun fi yé wa pé mọ̀mọ́ takọ̀dẹ̀kọ́ ọmọ tí ìyá mọ́tò. Ó ní ìjọ tó bá ti kú, àlìjámọ̀ tẹ̀ ti dé nù. Kódà kó jẹ́ ìyàwó ẹ̀, kódà kó jọ́kọ ẹ̀, kódà kó jọ́mọ ẹ̀ ló bá lẹ́yìn tó kú lórí ẹ lójú àlá, ọmọ ní bàbá mi. Gbogbo ilé aláfa ni ó lọ pé bá mi fà kí bàbá ẹ̀ má torí kí má torí mọ́. Wàá wá kú ẹ, ẹ̀ ta ló wá ju ẹ lẹ̀ fún? Ta ló ju ẹ lẹ̀ fún? Ta ló kú ọ pẹ̀lú ẹ nínú kòtò yẹn? Ọ̀nà àbámọ̀ yìí, òun náà lọ́nà Jahannama. Tọ́lọ́run ní kánà bí wàá kìlọ̀ fún wa. Ìyẹn náà ni Kùránì ṣe ń sọ fẹ́mi àtẹ̀yìn pé yá ayọ́ àlàdínà àmọ̀nù, ẹ̀yin tẹ́ ẹ gbọ́ lọ́wọ́ bá gbọ́, dákùlá ẹ páyà Ọlọ́run o. Kò wá parí ẹ̀sìn pé oní la tamutunna illa wa antum muslimun. Nítorí pé tó bá kú lálẹ́ ìjẹ́ mùsùlùmí gidi, níjọ́ tó bá ti kọ̀ ẹ́ lẹ̀ fọlọ́run, ìjọ yẹn nìyá bẹ̀rẹ̀ ìyá láéláé. Bẹ́ẹ̀ sì ni kẹ̀lé ibi tó lọ́hún tó ti pèsè fẹ́mi àtẹ̀yìn ilé ìdùnnú láéláé, àlìjẹ́nà tó lọ́hún pèsè fẹ́mi àti ẹ̀yin. Oníkàhádùn sàmá ìwà àd ó ní àlìjọ́nà tí mo ń sọ tí mo pèsè fún gbogbo ẹ̀yin tẹ́ bá ṣe dáadáa, ìkú àlìjọ́nà ilé èèyàn kan ṣoṣo ó tó sọ́mọ̀ sílẹ̀, sọ́mọ̀ sílẹ̀. Nínú wo ọ̀dà àwọn onímọ̀ ìjìnlẹ̀ jọ̀gráfà, wọ́n ní 50 million kilometre ní sọ́mọ̀ sílẹ̀. Sọ́mọ̀ tó wọ èyí tó dàgbé kò fọwọ́ mu 50 million kilometre yẹn, olówó sọ pé ilé ti ẹnìkan nínú àlìjọ náà tó mì pé ilé ti èèyàn kọ̀ọ̀kan ẹni ó bá pass, ó ju gbogbo Nàìjíríà lọ, ó ju Áfíríkà lọ, ó fẹ́ ju gbogbo yunifásitì wa yìí lọ. Ànábì mọ́ sásá nígbà tó wọn afẹ́ ká tún gbọ́ yé, ó ní nínú igi kan nínú àlìjọ náà, ó ní tí ẹlẹ́ṣin tó mèrè sábà ń sá eré lábẹ́ igi kan nínú àlìjọ náà, yóò sá eré 70 gbòmí oní 80 years lábẹ́ igi ẹ̀ tó ti rìn tán. Gbogbo tí ń jẹ́ owó ẹ̀, kò sẹ́ni tó lè lówó títí títí ó fi gbogbo tẹ̀wé lè ṣe estate. Àbí Ọlọ́run á ní estate tèèyàn kọ̀ọ̀kan yín nínú àlìjọ náà, gbogbo èyí tó ju gbogbo Áfíríkà, tó ju gbogbo yunifásitì wa yìí lọ. Ẹ wá béèrè pé àmbo ni ẹ wà, ẹ̀yẹ lọ bèrè lọ́wọ́ àwọn scientist ń sìn, wọ́n sọ fún yín pé àwọn stars ẹ̀ wò lókè yẹn, they are in billions, wọn ló ń kà star kọ̀ọ̀kan wá ju ayé táwa yìí lọ. Ẹ ọmọ ìyá tọ́lọ́run pè mí àtẹ̀yìn sí nìyẹn. Báwo la ìfẹ́ ṣiṣẹ́ tá a fẹ́ wọ àlùjánnà tá a ní wọná? Nínú iṣẹ́ tọ́lọ́run wá ń lò láti fi pè wá padà lọ́wọ́ èṣù, òun náà ni àwẹ̀ Ramadan tá a gbà yìí, láti fi já wa gbà lọ́wọ́ èṣù. Ọlọ́run ní ìdí ìgbékalẹ̀ pé tá a bá ti bẹ̀rẹ̀ àwẹ̀ yìí o, tá a ń gbà o, níbi tá a ń ṣàṣà sọdé, Ọlọ́run á ní kí wọ́n de gbogbo èṣù mọ́lẹ̀, gbogbo àwọn ṣàyàtì. Ẹ máa rí àwọn ọ̀gá ọ̀mùtí tí wọ́n máa tò sí ró àkọ́kọ́ ní mọ́ṣáláṣí. Ẹni tó ti ṣe wá sí títí pé wá kí irun tó sọ fún ẹ pé àfáà òó fìrẹ́lẹ̀ tó máa bá bá bẹ lọ. Ẹ wá rí níjọ́ àwẹ̀ inú jọ́dọ̀ tẹ máa kí tàràwí àkọ́kọ́, àwọn máa bá yín jà lu àwọn ọlọ́tí inú àwẹ̀ yìí, wọ́n sunkún ni ọjà òkà, àwọn ọmọ olóṣó ọjà òkà, tó fi hàn pé lóòótọ́ wọn dé ṣùmọ́lẹ̀. Tí wọ́n bá dé ṣùmọ́lẹ̀ ni ọ̀rọ̀ àmì sílámù yẹn rinlẹ̀, ó practical ni, kì í ṣe theory. Àwọn ọlọ́tí ò ní tà lásìkò yẹn, tó fi hàn pé lóòótọ́ wọn dé ṣùmọ́lẹ̀.
Ní ìsìn ẹ̀yin ọmọ ìyá, wọ́n ti tó iṣu lẹ́ o. Ẹni ó bá jábà ní ìsìn ẹgbẹ́ tó ti dè mọ́lẹ̀ fún oṣù kan ní ò bá já jíjá, kí lóun ní ó ṣe já. Ìyẹn náà la ṣe gbọ́dọ̀ àkẹ́fù lẹ́yìn lórí ní ìsìn. Ọ̀gọ̀rọ̀ mùsùlùmí òun ló máa ní ọkàn wípé boyfriend tó wò kiri láti 30 days ago, òun fẹ́ rí lẹ́yìn. Ọtí tó wò rí wọn láti oṣù kan, òun fẹ́ mú lẹ́yìn. Ẹ wá gbọ́ táwọn bí sọ olẹ́nikẹ́ni tó bá ṣe Ọlọ́run lọ́jọ́ yìí ní ìbẹ́ níṣẹ́ lọ́jọ́ gbéra nìkíámọ̀ ni. So ẹ̀yin ọba wa lọ mú sí lẹ́yìn gbogbo iṣẹ́ tó ṣe fún 30 days yẹn, ó ṣe kí ni o? Ó ti bọ́ sí àkéyì padà. Gbogbo ìwà tó lọ́run ní kémi pẹ̀lú iná máa wù, tá a bá fi àwọn ìwà yẹn lẹ̀, á máa rí ìbínú Ọlọ́run. Àlùbíṣà sílá ṣe ló kíá ẹ̀ fún wa. Ó ní ìlú tẹ́ bá ti ráwọn èèyàn tí wọ́n gbọ́ ọ̀sán lọ lẹ́nu, tí wọ́n tẹ̀lé fẹ́ inú wọn, tó tẹ̀lé aṣọ Ọlọ́run, olórí tó lé tó kú tí ò ní láàánú wọn lọ́ọ́ máa gbé lọ lórí. Oní tó àwọn olórí yẹn bá fi àjẹ wọn, àwọn máa ṣépè fáwọn olórí, àwọn olórí náà máa ṣe kíni, àwọn náà máa ṣépè fún wọn, gbogbo ọjọ́ máa jòkè síra wọn. Ó ní wọn wá pẹ́ Ọlọ́run, Ọlọ́run ní dáhùn lóhùn. So wọ́n wá kó gbogbo àwọn ọmọ ìlú wọn lọ síbẹ̀ kan lọ máa ṣẹ́tù. Lẹ́yìn ìgbà tí wọ́n tún gba independence tán, orí ilẹ̀ tó dá àwọn Palestine, wọ́n tún ti àwọn Palestine kó lórí ilẹ̀ wọn. Ilẹ̀ tí wọ́n ti jọ pé fún wọn ní 50-50, ó wá ń di 60-40, ó ń di 70-30, ó ń di 80-20, ó ń di 90-10% fún àwọn Palestine. Ìtọ́kùn bí alẹ́ pé 5%. Ẹ wá ní kọ́sà máa gbà bẹ́ẹ̀. Ẹ wọ́n tó máa ti ń pa wọ́n. Àwọn ní kò gbà bẹ́ẹ̀ náà ni wọ́n kàn ní jẹ́ fídíò. Gbogbo àìmọye ìgbà tó ti ń pa wọ́n láti, wọ́n ti ń pa wọ́n láti 1914. Nígbà tó wá 1945 yẹn, wọ́n tún 1945 tó ń fún alágbára ẹ̀, wọ́n continue. So ìgbà yẹn làwọn ọmọ yẹn náà ti wò wípé ṣé bá ṣe máa bá lọ ìtàwọn arábí fi máa pa gbogbo wa tán. So gúrùpù oríṣiríṣi ló ti dìde. Àwọn alábàáka history tá a mọ nǹkan tó lọ lágbàáyé ló ti dìde tipẹ́tipẹ́ tó ń gbìyànjú gbìyànjú tó rí ṣe. Àwọn ilé Hamas yìí, àwọn yẹn wá lọ kọ́ ẹ̀kọ́ àlùkùránì. Ọpọlọ wọn yìí sí pé àwọn ò lè ṣe revolution kankan láláì sí ìrànlọ́wọ́ Ọlọ́run, àwọn ò lè dájà láláì jà pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run. Àwọn táwa ń wí yìí, nígbà táwọn yẹn form tó fi form basis tí wọ́n ní pé pẹ̀lú ìwà tó dáa, ọ̀rọ̀ tó dáa, ìrìn tó dáa àti ìlànà ọ̀tọ̀ làwọn fẹ́ fi ṣe. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ lóòótọ́. Gbogbo àwọn tí wọ́n jẹ́ ọmọ ogun wọn, they have about 10,000 ọmọ ogun, gbogbo wọn kò sí kankan nínú wọn tó ṣe àlùkùránì sórí. Wọ́n àlùkùránì sórí tán, gbogbo wo fídíò tó ń sọ̀rọ̀ nípa gbogbo nǹkan tẹ́ kí mùsùlùmí mọ̀ nínú ṣẹ̀ríà, wọ́n mọ̀. Òòlè tó ìyá mi tiwọn láláì kọ́kọ́ àlùkùránì sórí, láláì kọ́kọ́ mọ fídíò, láláì mọ gbogbo àwọn nǹkan tó yóò tẹ̀lé. Sòjẹ́ ló fà ẹ̀rí ogun tí wọ́n ń tí wọ́n bẹ̀rẹ̀ October 7 yẹn, wọ́n ò fọwọ́ kan, wọ́n ò pa obìnrin kankan, wọ́n ò pa ọmọdé kankan. Àwọn tí wọ́n mú, wọ́n kàn mú nínú àwọn ọmọbìnrin, wọ́n dẹ̀ mú nínú àwọn ọkùnrin. Wọ́n kó àwọn ẹ níjọ́ tí wọ́n jà ìjà yẹn, níjọ́ tó bẹ̀rẹ̀ tó pè lọ́kùnrin 7 tí wọ́n parọ́ fún wa yẹn pé wọ́n pààyàn ní Israẹli, wọ́n kàn pa àwọn èèyàn rárá, àwọn civilian, babalá ẹ̀rọ ni. Inú ìjọ yẹn, ibi tó láàdì sí military base àwọn Israẹli ni, military base lọ́láàdì sí. Wọ́n wá débẹ̀ báyìí, wọ́n kí àwọn sójà wọn lẹ̀, wọ́n pa wọ́n pa kópa. Wọ́n dẹ̀ kó ọ̀yìn tó jẹ́ ọ̀gá àwọn tó ẹ̀yìn bẹ̀, wọ́n mú yẹn ní ẹbí ìgbà tá a mú àjẹ́. Ọlọ́run ní sábà rí 20 inú yín tó bẹ̀rù Ọlọ́run tó dúró dédé, tí 200 sójà àti bá pọ̀ front wọn, àwọn 20 á dìbì wọn. Ó wà náà lùkúrá ìṣọ́jú làdá ọ̀fẹ́ lọ́ka 20 tó bá fẹ́ 200. Tó bẹ́ẹ̀ ni ratio yẹn ṣe máa rí throughout, throughout, throughout. Ìyẹn lè fi rí àwọn Hamas yẹn tó ń defeat. Kì í ṣe Amẹ́ríkà, kì í ṣe sójà, àwọn sójà sí Israẹli nìkan kọ́ o. Amẹ́ríkà ti kó àwọn sójà sọ́nà lọ síbẹ̀, wọ́n lè ti pa wọn dáadáa tó ti sú Amẹ́ríkà fúnra rẹ̀. Sọ ẹ̀yin ọmọ ya, ìjà tó ń ṣẹlẹ̀ lágbàáyé níbẹ̀ yẹn, Ọlọ́run fi tó àṣírí àwọn Zionist lágbàáyé ni.
اللهم اهدنا فيمن هديت، وعافنا فيمن عافيت، وتولنا فيمن توليت، وبارك لنا فيمن أعطيت، وقنا الشر وأسفل العذاب من قضيت، وإنك تقضي بالحق ولا يقضى عليك، إنه لا يسير من وليت ولا يعز من عاديت، تبارك ربنا وتعاليت، ونستغفرك الله ونتوب إليك. اللهم أعز الإسلام والمسلمين، وأذل الشرك والمشركين، ودمر أعداءك وأعداء الدين، واجعل هذا البلد الأمين آمنا مطمئنا وسائر بلاد المسلمين. اللهم قم وقم وإخواننا في كل مكان. اللهم قم مع إخواننا في فلسطين. اللهم انصرهم ولا تنصر عليهم، وامكر لهم ولا تمكر عليهم. اللهم ثبت أقدامهم، واشف مرضاهم، وارحم موتاهم، وافتح لهم أبواب رحمتك وفضلك، وارزقهم رزقا حلالا طيبا. اللهم بارك لنا وبارك على أزواجنا. اللهم بارك على أولادنا. اللهم بارك في علمنا. اللهم بارك في أموالنا. اللهم بارك في سائر أمورنا. وبارك لنا عند الموت. اللهم بارك لنا عند الدخول في قبورنا. وثبت أقدامنا عند سؤال في قبورنا. اللهم بارك لنا عند خروج من قبورنا. اللهم بارك لنا عند الميزان. اللهم بارك لنا على الصراط. اللهم بارك لنا حتى ندخل الجنة. ربنا لا تؤاخذنا إن نسينا أو ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به. واعف عنا واغفر لنا وارحمنا، أنت مولانا فانصرنا على القوم الكافرين. سبحانك اللهم وبحمدك، ونشهد أن لا إله إلا أنت، ونستغفرك ونتوب إليك. وسبحان ربك رب العزة عما يصفون، والسلام على المرسلين، والحمد لله رب العالمين. أقول قولي هذا واستغفر الله لي ولكم وجميع المسلمين.
آمين.
This Islam has let us give us the information. The information is that all human beings that come to this world, we are here for an examination. Those who pass are going to score a place in paradise, and those who fail are going to score a place in hell. And that is why Islam now established some program that will draw us closer to Allah and closer to paradise, and of course remove us from the path of devil. Anything that will discourage us, that will encourage us to follow the path of devil, that is all one of the program, essential program is that of
Actually, Zakat Foundation is a non-governmental organization that we established in the year 2000 and incorporated with the Public Affairs Commission in 2007. Actually, it's all about part of the objective is to make the rich to enrich the poor, to be of benefit to humanity in general. So these are some, they are among many other objectives. So what actually happened is that Zakat as a core value, as one of the core pillars of Islam, has been relegated to the background. So that's why, as a foundation, you want to propagate. You have been propagating it, and alhamdulillah, many of our Muslim brethren are yielding. But by and large, I just want to encourage our brethren, all what the man said, you should take it to practice and inculcate it to habit, so that either in a gradually, our society will change for good. So that's just the essence of what I can deduce from the man sermon.
We are asked to continue to be doing what we have done in the Ramadan, not to leave aside all the good habits, the sadaqah, the greetings to others, recitation of the Quran, observing our nawafils and others. We also talked to us about the Gaza people, that we should keep on praying for them and we should try as much as possible to do sadaqah to assist our Muslim brothers over there.
He told us that all the bad things that we have left during Ramadan, people fornicating, people drinking alcohol, and all the other bad habits that we have left during Ramadan, we should not go back to them.
Ká tẹ̀lé àṣẹ Ọlọ́run, òun ni ilé ayé wa lè fi lójútùú, tó lè fi nítumọ̀, tá lè fi rí ayé gbé. Gbogbo nǹkan tọ́lọ́run bá ní ká má ṣe yẹn, nítorí ara wa ni. Tó bá ní ká má ṣe ṣìnà, a níyàwó tá a fẹ́ gbà. Tó bá ní ká má mọtí, bẹ́ẹ̀ mọtí bẹ́ẹ̀ yóò ẹ̀ lè kọlù ú. Má àwọn òfin tó gbé kalẹ̀ fún wa yẹn, Òfin ara wa fúnra ara wa ni. Máa ń dẹ̀ tí máa ń tẹ̀lé wa mọ́ wa létí tipẹ́tipẹ́ tipẹ́.
We have that taqwa. Like Ramadan has come to inculcate that taqwa in us. So after Ramadan, we should strive to be steadfast and make sure that all the teaching of Ramadan, we imbibe it. We should not be a worshipper only during Ramadan. After Ramadan, Ramadan has only come to teach us. It's just like an example of all months. So it has come to teach us how we are going to spend the rest of the 11 months. So that training, we should not leave it.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا.